Nígbà kọ̀ọ̀kan.
Ikú gangan nù. Òòṣà tí Aláàfin ti bára rẹ̀ lẹ́rù.
Òòṣà tí mi létí bara ẹ̀ lẹ́rù.
Òòṣà tí alẹ́kọ̀ọ́ tó fi obìnrin kàn. Ẹ bá wa fọ̀nà ẹlẹ̀. Ẹ bá wa fọ̀nà ẹlẹ̀. Ẹ bá wa fọ̀nà ẹlẹ̀. Bí bàbá bá ti lọ sórí ìjókòó, kò kúrú kankan mọ́.
Bẹ́ẹ̀ ni gbogbo gbìnàyà ètò bẹ̀rẹ̀ ní Ràbájì gan.
Ọmọ oníkan là á jẹ́ ṣe é. Tẹ́ máa kó òkú tẹ́lẹ̀ àfẹ̀yìn tí ó bá tẹ̀ nǹkan míì.
Nígbà tí bàbá wa Àtàndá ikú bàbá yèyé ti dé sáàrin wa. Là ń kí gbogbo àwọn ọ̀tọ̀kùlú tí wọ́n kọ́ wọ́n pẹ̀lú bàbá. Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ àṣàdó ọ̀yọ́ ògbé. Ọ̀gá mi wọn lálágbá ní gbébẹ̀. Àwọn ọmọ akíkọ̀ ti lé kókó. A kì í kú oríire òní o.
Oríire náà ní dùn.
Oríire náà ní dìbànújẹ́ o.
Lágbára náà.
Àmì yìí o. Àmì lọ́gbọ̀n ẹnu.
Ẹja ńlá ni ìwọ ọlọ́gbẹ́ ní ẹsẹ̀.
Ẹ̀rí kan bí ẹja ńlá ni o.
Ẹni ńlá ní ìṣe nǹkan ńlá. Ìyálòde Ìbàdàn. Ó jí làárọ̀ kùtùkùtù. Ètò ìdára wò lágbára. Ẹ bá mi fọ̀nà ọ́lẹ̀.
Lọ́lẹ̀ fún bàbá. Ẹ jẹ́ kí bàbá ráyè sọ̀kalẹ̀.
Ẹ bá mi fọ̀nà ọ́lẹ̀. Ẹ bá mi fọ̀nà ọ́lẹ̀.
Ẹ fọ̀nà lẹ̀ fún bàbá. Bàbá tó lọ sórí ìjòkó. Ṣé Bọ́lá ọmọ
Kábíyèsí.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ jẹ́ Adéládé, ẹ ṣe kábíyèsí o.
Ẹ ṣé o. Ẹ jẹ́ padà sí orí ìjókòó wọn.
Mo kí kọ́mọ̀ ìdàgbà yìí.
Kí ètò yìí ó lè bẹ̀rẹ̀.
Kò ní bàjẹ́.
Nítorí àkókò. Ẹ jẹ́ padà sórí ìjókòó.
Ẹ lọ rèé jókòó láàyè wa.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí gbogbo èèyàn rí lórí bàbá.
Ẹ jẹ́ padà sórí ìjókòó.
Ètò gbìnà yá báyìí.
Ẹ jẹ́ kí bàbá rí wa. Ẹ jẹ́ kí gbogbo wa máa lọ sórí ìjókòó. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ á máa lọ sórí ìjókòó. Kí gbogbo wa lè ráyè rí bàbá. Kí ètò yìí ó lè bá a bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa kúrò wájú. Ẹ jẹ́ kí gbogbo wa kúrò wájú. A fẹ́ bẹ̀rẹ̀ ètò báyìí. Ẹ̀yin onílù.
Ẹ̀yin onílù.
Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa kúrò lórí fíìdì báyìí. A fẹ́ kí ètò yìí bẹ̀rẹ̀. Ẹ̀yin onílù.
Ẹ̀yin onílù, ẹ jọ̀ọ́, ẹ kú níbẹ̀ ní gbàgede.
Ẹ jẹ́ kí gbogbo wa kúrò níwájú. Ẹ jọ̀ọ́.
Ohun gbogbo ti fẹ́ gbìnà yá. Yes.
Ó dá o. Ní báyìí gbogbo wa wà ní ìdìde dúró.
Ẹ jẹ́ ká wà ní ìdìde dúró.
Láti kọ orin orílẹ̀-èdè wa.
Orin ìbọ̀wọ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà.
Láti kọ orin orílẹ̀. Orin ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ká jókòó. Gbogbo àwọn tá a wà wájú, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní àǹfààní láti máa rí bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣètò láti jókòó kí gbogbo èèyàn lè máa rí bàbá wa.
Ẹ jẹ́ ká kúrò níwájú.
Ẹ jẹ́ lọ jókòó, ẹ dákun.
Ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ̀yin cameraman, photographer.
Ẹ bá wa bọ́ sí ẹ̀gbẹ́ kan tí gbogbo àwọn tó wà nísàlẹ̀ ní òfin máa rí bàbá.
Ẹ jẹ́ mẹ́ta.
Ẹ ṣé o. Ní báyìí, à ń pe alága àpapọ̀ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, alága CAN ní Àfìjíò. Bákan náà ni à ń pe bàbá wa ìmáàmù àgbà ti ilẹ̀ Akínmọ̀ọ́rè. A sì ké sí Olúwo tìlú Akínmọ̀ọ́rè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n máa bọ̀ wá láti wá gbàdúrà ìbẹ̀rẹ̀ fún wa.
CAN chairman Akínmọ̀rin kí wọ́n máa bọ̀, CAN chairman.
Tàbí aṣojú wọn. CAN chairman tìlú Akínmọ̀ọ́rè tàbí aṣojú wọn. Bàbá wa imam ti ìlú Akínmọ̀ọ́rè tàbí aṣojú wọn. Olúwo tìlú Akínmọ̀ọ́rè
tàbí aṣojú wọn bákan náà.
Ó yá o.
Ẹ jẹ́ kí chief imam kí wọ́n máa bọ̀. Ìṣẹ́jú méjì méjì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí Ọlọ́run ọba àlá.
Allah akbar.
A sì ṣe ìkẹ́sẹ̀ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ náà kọ́ má pè ní orí ànábì nìkan, gbogbo àwọn sọ̀hábà àti àwọn tí wọ́n jọ lògbà pátá, gbogbo wọn náà ni wọ́n ṣe ìgbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́mùsà bá kẹ́ gbogbo wọn.
Àmín.
La ilaha illallah. Lẹ́yìn ìgbà náà, bàbá àgbà, ìmáàmù àgbà fún gbogbo tí ń jẹ́ Akínmọ̀rin látòkè délẹ̀, ọlọ́mùbá ṣe àlékún àlàáfíà.
Àmín.
La ilaha illallah. Bákan náà, wá kí bàbá wa àgbà, His Imperial Majesty Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí Third, JP CFR LLB SAP DPA, the Aláàfin of Ọ̀yọ́. Ẹ̀dá kan bá ń ṣe kábíyèsí fún wa.
Kábíyèsí.
Kí Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí bàbá ó kò fún wa. La ilaha illallah. Bákan náà, bá àgbà Àmàrin of Akínmárìn, akí àwọn náà, Ọlọ́run bá ṣe àlékún oore wọn. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run sábà ṣe fún wọn. La ilaha illallah. Bákan náà, gbogbo àwọn tí ó yẹ ká kí pátá, àwọn náà ni akí ọbẹ̀ látòrí bàbá wa alága fún Akínmárìn, àbá Bíọ́dún Àjàyí, ọlọ́mọdé yìí láàmú.
Àmín.
Akínbóyè Àyànlọ́lá, ọlọ́mọsáàbà dótì yín.
Àmín.
La ilaha illallah. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú Akínmárìn látòkè délẹ̀, pé Akínmárìn ò ní bàjẹ́, yóò bá nílọ síwájú sí ni. La ilaha illallah. Ìlú Akínmárìn kò ní bàjẹ́. Ìlú Akínmárìn kò ní dàrú. Ọmọ Akínmárìn ká máa ṣòfò ọmọ.
Ìlú Akínmárìn kò ní bàjẹ́. Ìlú Akínmárìn
Kò ní dàrú. Ọmọ Akínmárìn ká máa mà nira.
Ìlú Akínmárìn kò ní dàrú.
Àmín.
Ìlú Akínmárìn
kò ní bàjẹ́.
Ọmọ Akínmárìn ká máa wala quwwata
ṣòfò illa billahi al-azim.
The CAN chairman.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run ayérayé, àfihàn àtògo fún orúkọ yín o. Fún àánú tí a rí gbà tẹ́ fún wa ní ọjọ́ ayọ̀ yìí. A yìn lógo fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n dé sí àárín wa láyọ̀ àtàláfíà. A gbé orúkọ yín ga fún omi àlàáfíà tó jọba nílùú Ọ̀yọ́. A yìn lógo fún bàbá wa tí Amọ̀rin tìlú Akínmọ̀rin yìí. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ìlú Akínmọ̀rin lápapọ̀. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa, Olúwa.
Ọlọ́run, a gbàdúrà fún àánú yín. Tá a bá rí ohunkóhun tó jẹ́ ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé tó lè mú ká má rí yín, àyípé kí ẹ fi ẹ̀jẹ̀ Jésù parẹ́. A gbàdúrà fún àánú yín kó tó fún wa. Ohun gbogbo ètò tá ó ṣe lónìí kó yọrí sí ògo yín. Agbára tó lòdì sí ti Ọlọ́run, ẹ wọnú ìdè lọ. Àánú Ọlọ́run kó tó fún wa o. Ká yin Ọlọ́run lógo nígbà tá ó parí. Nàìjíríà lápapọ̀ kó máa tòrò, Ọ̀yọ́ State kó máa tòrò. Jésù Olúwa wa.
Olúwo ìlú Akínmọ̀ọ́rìn mẹ́ta lọ́kan la ṣe é.
Eriwo ya, eriwo ya, ọmọ eriwo ya.
Àyàgbó àyàtọ̀ móríwó ṣe.
Ifá ní ọpẹ́ àwọn labalábá dé fún labalábá tí sòjíṣẹ́ Olódùmarè. A ní labalábá ìṣèké, labalábá ìṣèdàlẹ̀, a ní tinú tẹ̀yìn mẹ́rin Olódùmarè. Adúpẹ́ ọjọ́ òní o, adúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ìlú Akínmọ̀rin. Kí adúpẹ́ adájọ́ ọjọ́ pé ọjọ́ kò, adúpẹ́ kó ṣeé ṣe, adúpẹ́ o, àmọ́kọ̀ọ́pẹ́ Olódùmarè kọ́ gbọ́pẹ́ gbà yẹn wá o. Adúpẹ́ ìlú Akínmọ̀rin kó máa tẹ̀síwájú, ògo ìlú Akínmọ̀rin kó máa tẹ̀síwájú, ìgbéga nínú ìlú Akínmọ̀rin kó máa dé. Gbogbo àwọn tí wọ́n ṣe ìgbìmọ̀ yìí tó fi dúró dá èkó ní ṣe eyín ẹ̀rẹ̀rẹ̀ jẹ́ ń bẹ́ o. Akíbàbà kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà, ẹ̀gùn lẹ́mìí o, ẹ̀ pẹ́ lásẹ̀ o, òpó olé òkìrì mọ́lẹ̀, ẹ̀sìn ọ̀bọ̀ jẹ́ kó pẹ́ o. Bàbá wa náà ti ń gba adé lónìí, àgbà lọ́lá, àgbà ní àgbà gòkè, èkó ọmọ kébi èkó ẹ̀yọ́ ọmọ kóbi ẹ̀yọ́ ọmọ fọ̀n bí èèyàn àti olórí wa gómìnà wọn akí wọn o. Adúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá, lọ́ba lọ́ba, ládé ládé, baálẹ̀ baálẹ̀, olóyè, akíyín, adúpẹ́ lọ́wọ́ yín o. Olódùmarè tọ́lọ́jọ́ yóò bá yín ṣe o, àdúrà yín ọgbà o, ẹ ṣàṣeyọrí o. Ìbánibọ́jọba kan rí òrùn àrọ̀wọ̀ díẹ̀ fún baba jẹ̀rọ̀ mọ́jèlé wọn láyé ìgbín kan ilé ẹ̀rọ pẹ̀sẹ̀ láyé ìgbín ṣe ara ò ní ní gbogbo yín o, ẹ̀gùn lẹ́mìí o. Ìlú Akínbọ̀dé ọmọ tẹ̀síwájú, Ọ̀yọ́ State ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ o, àgbáláyé ìkankan ò ní bàjẹ́ o, àdúrà wọ́n gbà o, orí ọba wa ṣe o, bẹ́ẹ̀ ni ó rí tó.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ tí wí bẹ́ẹ̀ ni ó rí.
Púpọ̀ lásìkò yìí, a fẹ́ ṣe àfihàn àwọn àlejò pàtàkì. Gbogbo wa náà ní àlejò pàtàkì, ṣùgbọ́n Ọlọ́run ṣètò ẹ̀ létò létò jura wọn lọ. Ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí Ọlọ́run Olódùmarè fi kọ́kọ́rọ́ ìdarí ìpínlẹ̀ Ọ̀yọ́ lé lọ́wọ́ lásìkò
tá a wà yìí.
Àwọn náà lẹ́ni àkọ́kọ́ tí a ó kọ́kọ́ pè. Aṣojú wọn ti wà ń bí. Mo láyọ̀ láti ké sí bàbá wa ọlọ́lá jùlọ, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Tọ́ba ẹgbẹ́ mi balẹ̀ yìí ni gbogbo àwa táyé wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ ńlá.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ kó lóòrìn nínú fún gómìnà wa.
Ẹ ṣé o.
Ìgbà ọ̀tún.
Bákan náà ni mo láyọ̀ láti ké sí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Rauf Adérẹ̀mí Ọláníyan. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún wọn, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Lábẹ́ bẹ́ẹ̀ ni mo ké sí Honourable Commissioner for Local Government in Oyo State. Àwọn náà sì tún ní olórí àti olùṣàkóso fún local government and chieftaincy matters. Nítorí náà, mo láyọ̀ láti ké sí bàbá wa olóyè Báyọ̀ Lawal, ẹni tó ń ṣojú bàbá níbi ètò yìí lónìí, tí wọ́n tún ń ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Àwọn náà ní ẹni tó jẹ́ permanent secretary for local government and chieftaincy matters, bàbá wa Olúṣẹ́gun Samson Ajékìígbé kọ́rọ́bọ́tọ́.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún wọn, wọ́n wà láàrin wa bí.
Gbogbo tẹ̀ríntẹ̀yẹ gàgà ló ṣiṣẹ́ méjì tẹ́ ẹ bára wájú. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ dáadáa.
fún bàbá wa. Wọ́n ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún ń ṣojú kọmíṣánná. Ẹ ṣé o. Bákan náà, kó tó di pé à ń pe àwọn lọ́gàálọ́gàá wa tó kù lẹ́nu iṣẹ́ ọba, wọ́n ní àṣà ni ká lò, ká fi ọlá fún ẹni tí ọlá ṣe tiẹ̀.
Tí ọlá bá tọ́ sí.
Mo láyọ̀ láti ké sí kábíyèsí olórí ọba alẹ̀ Yorùbá Jàtó amọ́láwọ̀ bí òyìnbó, aṣe gbogbo nǹkan tẹ̀ríntẹ̀yẹ, ikú, àrùn, òfò, ọmọ àdábà ilé, ọmọ àdábà òde. Mò ń ké sí olówó orí eégún mọ̀ọ́rú Òròkí amọ́lẹ́sẹ̀ bí òṣùmàrè, ọba Dókítà Lámídì Ọláyíwọlá Adéyẹmí, ẹ bá ń ṣe ká.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí, ẹ jẹ́ adé ládé o.
Ẹ wá bá ń ṣe kábíyèsí lẹ́ẹ̀kẹta o. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa kábíyèsí. Alẹ́yẹ lórí eékún àjẹkùnrin. Lábẹ́ bẹ́ẹ̀ ni mo ké sí gbogbo àwọn ọba ńláńlá ní ilẹ̀ àfijíó. Mo ké sí bàbá wa His Royal Majesty Ọba Stephen Fẹ́mi Ọ̀párìndé Akíbíò tìlú Ìlọra. Ẹ bá ní ṣe kábíyèsí.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí o.
Ọmọ agúnyánpọ̀kí. Bákan náà ni mo ké sí His Royal Majesty. His Royal Highness Ọba Cornelius Abiola Taiwo Aláwẹ̀.
Aláwẹ̀ tí awẹ́.
Ẹ bá
Ẹ ṣe àṣe kábíyèsí o.
Lábẹ́ bẹ́ẹ̀ ni mo ké sí His Royal Highness Kábíyèsí Ọba Ismail Ọláwálé ó ọlá.